Ẹ kú dédé ìwòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Yorùbá bọ̀, wọ́n sọ wípé bí èèyàn bá ti sáré pé kó má kú, tó dẹ̀ ti achieve yẹn, wọ́n ní eré kó má tẹ́ dẹ̀ ló máa máa sá. Bóyá wọ́n dẹ̀ sọ pé bí èèyàn bá sáré kó má tẹ́ tí ò ti tẹ́, eré kó má kú ló máa máa sá. Wọ́n ṣáà máa ń sọ bákan ṣá. Tó dífá fún gbogbo ẹ̀yin obìnrin àtọkùnrin. Tí obìnrin bá ti fail nínú first marriage ẹ̀, ó ní láti wà very very careful tó bá ti ń lọ sí second marriage. Ẹ má gbàgbé pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìgbéraga, complex, òun ló máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà nínú marriage, pàápàá fún obìnrin tọ́lọ́run bá bless ju ọkùnrin lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò kí ń lè handle success obìnrin. So in that wise, tóbìnrin bá rìn báyìí, wọ́n á ló ní ìgbéraga. Tó bá rìn báyìí, wọ́n á ní ẹ ó wà arrogant. That means pé wọ́n ti ń ní complex. Tí wo obìnrin bá wá experience irú eléyìí ní first marriage ẹ, mi ì lè sọ pé kọ́lọ́run kó dáwọ́ blessing ẹ̀ dúró. So àdúrà tó máa nǹkan tó máa gbà ní pé tó dẹ̀dẹ̀ máa look out fún ni pé ó máa ń da kí ọkùnrin ju obìnrin lọ ní gbogbo ọ̀nà, not only in age. It might not be even pẹ̀lú owó, but ní ọ̀dà ọ̀nà, in terms of pé bíi kọkùnrin education background, socially, gbogbo irú àwọn nǹkan báyẹn, ó máa ń da socially, ẹ mọ̀, education wise, kí ọkùnrin kó wà greater ju obìnrin lọ ní ọ̀pọ̀lọpọ̀, pàápàá tí obìnrin bá ń fẹ́ ìfọ̀kànbalẹ̀, tí obìnrin bá ń fẹ́ ìfọ̀kànbalẹ̀. Otherwise, wàhálà tí èèyàn bá ṣọ́ra, the same wàhálà téèyàn rí lákọ̀ọ́kọ́ náà ló máa rí lẹ́lẹ́ẹ̀kejì. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, mo tún ti sọ, ó máa ń da kí ọkùnrin wà greater ju obìnrin lọ, gẹ́gẹ́ bí Ọlọ́run fi ṣe ẹ̀dá ẹ̀. Bẹ̀ tí ò bá wá rí bẹ́ẹ̀, ìwọ obìnrin tó bá fi fail ní first marriage, tó ń lọ sí second marriage, la ojú ẹ̀ dáadáa kó tó lọ settle. Àwọn nǹkan kan wà tó yẹ kó look out fún. Ṣé wà tẹnitẹ́jọ́ fẹ́, ṣẹjọ hold the same value about life? Ṣẹjọ hold the same understanding about life? Tí obìnrin bá jẹ́ PDP, tọkùnrin jẹ́ Labour Party, clash máa wà. Tí obìnrin bá ronú báyìí, tọkùnrin bá ronú báyìí, wàhálà máa wà. Tí ọkùnrin bá ronú báyìí, tóbìnrin ronú báyìí, tẹ́ ẹ̀ ní contrary opinion, tẹ́ ẹ̀ ń wà contrast in most of your thinking, wàhálà máa wà. Kò sí bí wàhálà ò ṣe ní wà nínú ilé yẹn. In terms of education, in terms of gbogbo nǹkan, beliefs of life, ṣé ẹ hold the same value? Because tó bá yá, tí òjé bá dọwọ́ ọkùnrin tán, tẹ́ ẹ jọ fẹ́ra yín, tẹ́ ẹ dẹ̀ ti ní kọ́lọ́fín láti ilẹ̀, tó bá yá, tó bá hùwà, ọkùnrin á ní à ó ní ìgbéraga ni, kò ní ìgbéraga ni. Then wo background yẹn dáadáa, wo age. About a couple of days ago, mo ń bọ́ ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀. Ó wá ní ẹ ṣé mi òun tóun ti pé 50 nsìn, kíyàn kan wá máa sọ pé gbà wo lòun fẹ́ make ẹ̀. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Now tell me iṣẹ́ tó lè ṣe ní time ẹ̀ yìí, yàtọ̀ sí kó jalè, tó fẹ́ fi make ẹ̀ at 50. Tell me iṣẹ́ tó ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀ kó tó dé age yìí. Bóyá o ti dé ibì kan, o ti attain level kan in education or níbi iṣẹ́, wọ́n wá promote ẹ bí director or level kan, débi wípé everything máa boom. Yàtọ̀ sí yẹn, pẹ̀lú level ẹ̀, ìsọ iṣẹ́ tó fẹ́ sọ fún mi, tó fẹ́ tọ̀ṣẹ́ tọ́yẹ, tó fẹ́ gbọ́ bùkátà ìgbọ́ bùkátà ìyàwó mi tó fẹ́ fẹ́ àti bùkátà tí wọ́n ti nílẹ̀, sọ fún mi. Àfi tó bá ṣe, tó bá jalè, tó bá wọ́ke, tó bá ṣe bìrìbìrì, tó bá ṣe bóyá o ja national cake, o lọ ṣe politics. Yàtọ̀ sí yẹn, iṣẹ́ wo ló fẹ́ ṣe ní èjì ẹ̀ yìí? Ṣe iṣẹ́ alátàràgó, iṣẹ́ ₦200,000, ₦200,000 per month, àbí iṣẹ́ £1, £10 per hour ló fẹ́ ṣe tó fẹ́ tọ̀ṣẹ̀ tọ̀ṣẹ̀ at this age? Kò lè sọ̀rọ̀. Ìgbà míì a tún máa tanra wa. A máa ní kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe lóòótọ́, bẹ́ẹ̀ nǹkan tọ́lọ́run ò ní ṣe ló pọ̀ jù. Ìwọ tó o kó nǹkan jọ from ìgbà tó wà ní younger age, bóyá condition ò fà á, ṣé Ọlọ́run yẹn ò sí bẹ̀ yẹn? Ọlọ́run wà ń bẹ̀, kò dẹ̀ tí ì yípo padà bẹ́ẹ̀. Má máa fi gbogbo nǹkan kọ́ Ọlọ́run lọ́rùn. Àwọn nǹkan kan wà tí ò ní ìdí Ọlọ́run, tẹ́ pé common sense wa ló yẹ ká máa lò, sense wa, pé aláàánú lọ́lọ́run, aláàánú lọ́lọ́run. Ò ní sí ní position tó fi fẹ́ make owó, wà ní aláàánú lọ́lọ́run. Ṣé Ọlọ́run ti di ẹyẹ egún tó ń gbójú bọ̀ ni tẹ́fí ní aláàánú lọ́lọ́run, aláàánú lọ́lọ́run? But èèyàn náà láti ní iṣẹ́ téèyàn ti ṣe sílẹ̀. So wo, kó má jẹ́ wípé Stylishly, àdágbé àdáfà ní first marriage náà ló tún lọ bá. Bọ́kùnrin ò bá lè ṣe fún ẹ, kó má gbà tọwọ́ ẹ bọ̀. Pé bá jẹ́ pé ẹ̀yin méjèèjì ẹ̀yin ẹ jìjọ ní wà ní pé ẹ̀yin struggle tirelessly, ìgbà wo lẹ fẹ́ sinmi? Ìgbà wo lẹ fẹ́ sinmi? Àwọn nǹkan tó yẹ kí obìnrin máa rò nìyẹn. Ìgbà wo gan lẹ fẹ́ sinmi? So ó wà very important. Ẹlòmíà ní ẹ ṣé mo gbàgbé pé Ọlọ́run lè ṣe ohun gbogbo. Ọlọ́run lè ṣe ohun gbogbo bọ̀ òun láti ró lè jà. Islam rèé, kò Islam ò kì í fàwé ìgbà tẹ́tẹ́. Ìsídà kó play tẹ́tẹ́, àbí kó jẹ national cake, àbí kó wà níbi tó ti ń ru bìrìbìrì, àbí kó wọ́ọ̀kẹ́ lórí internet at that age. So ìwọ obìnrin tó bá ti ń lọ sí new relationship, ó fẹ́ marry, wà very careful. Ṣé wà tọkùnrin jọ hold the same level, I mean the same value nípa life in terms of background? Ta ló wà, ta ló ní, ta ló wà greater jù? Ṣé wọ ni àbóbìnrin? Ṣé wọ ni àbí ọkọ ẹ? Tó bá ti ń jẹ́wọ́ ni, tó bá ṣọ́ra, wàhálà máa pàpà ṣẹlẹ̀ nínú ilé yẹn ni, nítorí tó bá yá, complex máa set in obìnrin, ọkùnrin á lóun ṣègbéraga. So la ojú ẹ, ẹ jẹ́ kí ẹgbẹ́ ẹyẹ kó wọ́tọ̀ ẹyẹ. Ẹ má jẹ́ ká tanra wa, because àwọn sentiment yìí, then ọkùnrin náà, àwọn red flags kankan, ṣé o ti sọ̀rọ̀ nípa ẹ̀? Torí ọkùnrin á rí red flag lára obìnrin, obìnrin náà rí red flag lára ọkùnrin. Ṣé o ti sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣé ọkùnrin tó ready láti change ni, àbí ọkùnrin tó fìpò ní policy, àbí ọkùnrin tó jẹ́ wípé ó fẹ́ change nítorí wípé kó ba lè fẹ́ ẹ? Wàá mọ̀ pé tó bá ti fẹ́ ẹ tán, tó jẹ́ ti wo lóòṣẹ́ lọ́wọ́ tán, á padà wá change, wàá tún padà, ò dẹ̀ nílé stand ẹ̀. Tó bá jẹ́ the type tó ò fẹ́ kúrò nínú marriage, tó fẹ́ kí wọ́n máa kà á fún ẹ pé à kí wọ́n máa tún sọ, torí tó bá kúrò ní first marriage tó lọ second marriage, àwọn èèyàn máa wò pé ṣé wàá survive second marriage yẹn? Tó bá ti survive ẹ̀, ọkọ tó fílà jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Ṣé o lè survive ẹ̀ tọkùnrin yẹn ò bá change ìwà ẹ̀ débi pé wàá dúró sínú marriage yẹn? Because otherwise wàá remain perpetually unhappy in that marriage, or wàá tún bọ́ síta padà, àwọn èèyàn aráyè sọkọ̀ pé ìwọ gọ́gọ́ ló dá. Whereas àwọn red flag yẹn tó o ti rí, ṣé ọkùnrin yẹn ready láti change? Tó bá change, ṣó change genuinely? Ṣé kò ṣe pé bí ó change nítorí wípé kó ba lè fẹ́ ẹ? Ṣé ọkùnrin yẹn believe lórí nǹkan tó ń ṣe? Ṣó lọ́wọ́ sí? Ṣó rí ẹ? Irú èmi sí Yínká TNT, ká pé mo fẹ́ lọ́kọ nísìn, my husband should be able to see me outside my program. Tọkùnrin bá ti ń rí program nínú ẹ, then ó lè problem lè wà lọ́jọ́ iwájú. Tọkùnrin bá ti rí program nínú ẹ, tí ò bá ṣọ́ra, á bẹ̀rẹ̀ sí ní máa sọ pé program yẹn o, ẹ o ní láti stop ẹ because of family. Ṣé tó bá stop program ẹ, ṣé wà happy? Nǹkan tó ń ṣe lọ́wọ́, tí ọkùnrin ò rí ẹ different, kó rí ẹ differently, kó rí ẹ different from what you're doing, different from your profession, tó ń tag profession yẹn pẹ̀lú ẹ, tó bá dọjọ́ iwájú, tó bá ní kó filẹ̀, ṣé wàá lè filẹ̀? Tó bá wá filẹ̀, ṣé wàá wà happy? Gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ máa consider nìyẹn tẹ́ bá fẹ́ lọ sínú second or third marriage. Ẹ má ti sentiment bọ̀, ẹ má sọ pé Ọlọ́run á ṣe. Ọlọ́run lè má ṣe, kò ṣe pé kò lè ṣe bọ̀, ó lè má ṣe. Ṣé age yẹn ṣì wà? Ṣé gap yẹn ṣì wà? Ṣé allowance yẹn ṣì wà débi tọ́lọ́run máa ṣe tẹ̀ ẹ̀yin méjèèjì máa fi rí rọrùn, tẹ́ fi lè ní ìsinmi? Ẹ má jẹ́ kí èèyàn kan fi ẹnu ọ̀rọ̀ ẹnu tì yín pé ṣé o rò pin ni, ṣé òwò lọ́lọ́run ni, ṣé kinní kan. Ọlọ́run wà, kò yípo padà bẹ́ẹ̀, tó ní àwọn nǹkan tí ò ní ṣe. Ó ní àwọn nǹkan tí wọ́n gan mọ̀ pé kinní yìí kò possible, pé ẹni tó ti àwọn èjì kan wà tó jẹ́ wípé tó bá ti struggle láti lẹ̀, wàá rí jẹ, wàá rí mu, but ó lè má tọ́ ìṣẹ́ tọ́ ìyà. Gbogbo yín ẹ lè jọ struggle títí ẹ máa fi kú, ẹ lè má ní ìsinmi ẹ̀yin méjèèjì. So ẹ jẹ́ ká máa rò ó, ká máa wò ó ṣe. Wá gbọ́, ìwọ ọkùnrin àtobìnrin, tó o bá ti wá wà nínú relationship tẹ́yin méjèèjì jọ hold the same value about life, socially tẹ́ ẹ̀ jọ wà pọ̀, educationally tẹ́ ẹ̀ jọ wà pọ̀, tó jẹ́ pé owó nìkan, bóyá olówó, ọkùnrin lówó, kò wà enough láti fún ẹ̀yin méjèèjì láyọ̀. Ẹ̀yin méjèèjì lẹ̀ lówó, kẹ̀dẹ̀ tún sì má ní happiness. Ìwọ lè má lówó, kọkùnrin lówó kó ní happiness. Ẹ lè jọ lówó, kí background yín gan, kí background ẹ sì wà solid ju tọkùnrin lọ, ẹ lè má láyọ̀. So when I'm talking like this, I'm not talking in terms of money. Other things tó wà important ju owó lọ wà, but owó náà wà ńbẹ̀. Ṣé kò ní pẹ́ yín méjèèjì máa jọ struggle?
Ṣé kò ṣe pé bóyá in terms of education, ìwọ wà báyìí, ọkùnrin wà báyìí, àbọ́kùnrin wà báyìí? Tọkùnrin bá wà báyìí, ó better because complex ò ní wọlé. But tí tẹ bá lọ jura yín lọ jù, tó yẹ pé obìnrin ló wà báyìí, tọkùnrin wà báyìí, wàhálà máa papà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, torí tó bá yá, ọkùnrin yẹn máa ní ìgbéraga, complex, òun bully, òun ṣe gbá. Àwọn ọ̀rẹ́ gan, àwọn ará gan lè máa fi pé bóyá òun bully, òun ṣe gbá. Ẹ jẹ́ ká wò ó ṣe. Tó bá ti wá rí wípé kinní yìí o, bó ṣe wà yìí, bóyá o ti ráwọ̀ red flags, torí pé ọkùnrin yìí ò ní change, àbó fẹ́ change, ó máa pretend láti fẹ́ ẹni má, àbí ìwọ náà ti rí àwọn red flag tẹ́ pé obìnrin yìí ò ní change, àbí ó change torí pé ó fẹ́ fẹ́ mi ni, try má hold on to that relationship, kó má bàa padà jẹ̀bi, torí pé tó bá lọ dọjọ́ iwájú, tẹ́ padà fira yín lẹ̀, ẹ máa hurt ara yín. Ẹnìkan lè má forgive ẹnìkan. Ìwọ ló mọ nǹkan tó fẹ́ ní out of life, ọkùnrin náà ló mọ nǹkan tó fẹ́. Tó bá ti rí pé àwọn nǹkan tó fẹ́ yẹn kò sí ní ara ọkùnrin, ẹ share the same value and background, ẹ share the same ideology, jọ nítorí Ọlọ́run, ẹ má hold on to the relationship for too long. Otherwise, ẹ máa blame ara yín, ẹ máa hurt ara yín, ẹ dẹ̀ lè dislike ara yín forever, ẹ lè jẹ́ ọ̀tá ara yín forever. Kò sẹ́ni tó bá hurt feelings ẹ̀ after so many years tó máa fẹ́ forgive ẹ, bó tilẹ̀ jẹ́ wípé kò ní fẹ́ see reasons, because most àwọn èèyàn are selfish, a ní fẹ́ see reason. Even tẹ bá rí wípé kinní yìí o, òótọ́ ni kinní, a ní fẹ́ see reason. So tó bá ti rí, ìwọ ọkùnrin tó rí red flag, àbí ìwọ obìnrin ó rí red flag, ó dẹ̀ rí pé kinní yìí ó lè má lè work, àbí tó bá work, ó máa padà ní wàhálà lọ́jọ́ iwájú, do not hold on to that relationship. Má waste time ọkùnrin, má dẹ̀ waste time obìnrin. Èyí ni mo mú wá fún yín ní àárọ̀ yìí. Shabarikolo.com. Ire o, ó dàbọ̀.